Nítorí ìbò ààrẹ, èyí ni iṣẹ́ tí bàbá Adébànjọ rán sí àjọ elétò ìdìbò. Olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Bàbá Ayọ̀ Adébànjọ, ti ṣèkìlọ̀ fún àwọn àjọ elétò ìdìbò ilé wa INEC pé kí wọ́n má ṣe gbìyànjú láti yí èsì ìdìbò tó ń lọ lọ́wọ́ yìí tí wọn kò bá ti fẹ́ wàhálà. Nínú ọ̀rọ̀ tí bàbá àgbàlagbà tó ń ṣàtìlẹ́yìn fún Òbí àti ẹgbẹ́ Labour yìí sọ ló ti ní àwọn ọmọ Nàìjíríà ti fi hàn pé àwọn fẹ́ Peter Obi láti jẹ́ ààrẹ wọn pẹ̀lú bí wọ́n ṣe dìbò fún un. Tí àjọ elétò ìdìbò bá wá gbìyànjú láti yí ìbò náà, kí àwọn ọmọ Nàìjíríà dìde kí wọ́n fi ẹ̀hónú hàn gidigidi kí àjọ àgbáyé lè bá wọn dá sí i. Tí ẹ bá mọ̀ pé ẹ kò fẹ́ ọmọ ẹ̀yà Ìgbò gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ẹ kúkú fi wọ́n sílẹ̀ kí wọ́n máa lọ sí Biafra wọn. Tí ẹ ò bá gbàgbé, látìgbà tí ìpolongo ìbò ti bẹ̀rẹ̀ ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún Peter Obi. Ọ̀pọ̀ ibi tí ọkùnrin ọmọ bíbí ilẹ̀ Ìgbò náà bá sì ti ṣe ìpolongo ìbò nílẹ̀ Yorùbá ni bàbá yìí máa ń tẹ̀lé lọ. Bàbá Adébánjọ sọ pé tí a bá fẹ́ẹ́ pín ní ìlànà pínpín ire láàrẹ, ẹ̀yà Ìgbò ló yẹ kí ipò ààrẹ Nàìjíríà kàn, nítorí àwọn nìkan ni wọn kò tí ì ṣe rí látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìjọba àwa-ara-wa. Èyí nìdí pàtàkì tí bàbá náà fi ní àwọn ń ṣàtìlẹ́yìn fún Peter Obi àti ẹgbẹ́ Labour. Ọ̀rẹ́olúwa Adédèjì ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.